Fàlàyé ńlá. Bàmí gbẹ́gbẹ́ kù ara mọ́ bálàmọ́. Ògbọ́n pàṣẹ kù ti yàn fara bá mi. Bàmí Adébòrò ìparí ẹ̀ pẹ́. Ṣàwárò yìí fújì yìí. Aláwọ̀ bá wà sọ̀yà. Bíbí lọ́dọ̀ mi ò, ìrọ̀rùn ló bá dé. Lórí mi, ìrọ̀rùn bá ní bàjẹ́. Pé lọ́dọ̀ mi, ìrọ̀rùn ló bá dé o. Lórí mi, ìrọ̀rùn bá ní bàjẹ́ o. Adarí mi fún ìjọba. Ilé kẹ́ni káwọ́ ìjòyè. Kámọ́rí mọ̀lú kámọ́jọ́. Lọ́sàlámà láìka ìjọba. Ajá lè rí olóhùn bẹ̀rẹ̀ pẹ̀kùn jẹ́. Balùwẹ̀ lè rí o, olóhùn ọ̀dọ̀kùn lọ̀sà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ìrọ̀ màmá ní. Ajẹ́rẹ́ lè rí o, báwọn ọkọ̀ ní ìdààmú náà. Owó lò títí kò máa máa lórí mú bọ̀ wálé. Ìyẹn ló pé tó sọ bàtà ó jìyà. Ẹ bá bá mi jẹ́ ṣe bọ́ kọ́ ni yóò ṣe dájọ́ o. Ibi orí gidi bẹ́ẹ̀ sì wá o, láyé lúwa ló máa mọ̀ o. Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀mí ẹ̀gbọ́n mi.
Ọ̀gá wa, kílẹ̀ ní lọ́kàn tẹ́ fẹ́ sọ fún wa.
Ẹlẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀mí ẹ̀gbọ́n mi o.
Ọ̀gá wa, kílẹ̀ ní lọ́kàn tẹ́ fẹ́ sọ fún wa.
Mo fẹ́ sọ̀rọ̀ olókìní o. Èyí tó tẹ́kù tó nínú kùkà, ó wá dẹ́kun sẹ́nu. Ìṣe ló lọ ló bọ̀.
Ó lè wo mẹ́wàá mi wípé bó ti pẹ̀kú rẹ̀. Ọ̀tọ̀ tún máa wí ọlọ́run ọkùnrin mẹ́ta. Ọkùnrin mẹ́ta ọkọ̀ àwọn ẹranko. Ológìní bá sọ pé òun ọkùnrin mẹ́ta. Kí ni ká pàjá, kí ni ká pé ikọ̀? Ẹ̀yìn ló kí ni ká pé
àná? Ọkùnrin mélòó wá ní ká pé kìnìún? O lè kọ́ṣẹ́ lé ìyẹn lọ́nà kọ̀nà o. Ṣùgbọ́n rárá bí iyọ̀ sábẹ̀ kó má fi iyọ̀ já ni. Kó má da ìsìn láṣẹ kí iyọ̀ ṣọpọ̀ o. Bí o sí ọlọ́bẹ̀ àwọn jẹ́ òkú. Torí pé kó lẹ́nu tó bá fi iyọ̀ já bẹ̀. Tó bá kọ́ bẹ̀ wúlẹ̀ kò ní padà jẹ́ jẹ ni. Àwọn Yorùbá àwọn náà sọ pé kò bá kọ sí bàtà kù. Aláwọ̀ náà ni wọ́n padà tún sọ pé ìbàtà tó ládùn yóò padà yá ni. Ayé bá pè é ní ẹ sọ̀rọ̀ báyìí. Wọ́n á bú ẹni gbẹ̀yìn kó má sọ̀rọ̀ jẹnu lọ.